الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. A kí Ọlọ́run, a fi ìjẹ́ ẹrú fi hàn Ọlọ́run, a fi ìgbà fọ́lọ́run ọba fi hàn Ọlọ́run. A wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ àtọ̀pọ̀lọpọ̀ ìmoore fún Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lọ́run. A dúpẹ́ fún lórí Islam, a dúpẹ́ fún lórí àlàáfíà, a dúpẹ́ fún lórí ìtọ́sọ́nà, a dúpẹ́ fún lórí mímọ̀ Alukur'ani, a wá dúpẹ́ fún lórí àwọn oore rẹ̀ tó jẹ́ sí pé wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Bá a la fẹ́ ka oore Ọlọ́wọ́n ọba, kò sọ́gbọ́n tá a fi lè rí kà tán, nítorí pé òun láàkà ń bẹ̀. Tìsílámù láàkà ni, tàláfíà láàkà ni, ti ìṣẹ̀dá wa láàkà ni, ti ìṣàbójútó wa láàkà ni, ti ìdáàbòbò wa lára ọ̀tá lé ọ̀rá ọ̀tá òde láàkà ni, ti ìdáàbòbò wa lára ọmọ ènìyàn, lára àlìjẹnú láàkà ni, jíjẹ múmu wa, àláfíà wa, èwo la fẹ́ mẹ́nu bá ń bẹ̀ lórí orí ọ̀hún ti pọ̀ tìyàntìyàn. Bó tilẹ̀ wò ó rí, kọ́lọ́wọ́n ọba kó ṣàlékún rẹ̀ fún wa. Bó tilẹ̀ wò ó pọ̀ tó, kò tún jẹ́ kankan nínú ọlá Ọlọ́run. Ọlọ́run ọba léwa kún lọ́lá, léwa kún níkẹ́, léwa kún lóríire. Àwa ṣe àṣàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó já sí pé ìṣàṣàlátù fún elénikún lóore ni. Bá a wí lẹ́ẹ̀kan, a fi ìgbẹ̀san, a fi gbàánú 10 látọ̀dọ̀ Ọlọ́run. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamina innaka hamidun majid. Àwa tó àdúrà fún gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n ti lọ, láwọn òbí, láwọn ọ̀rẹ́, láwọn àfáà, láwọn ẹ̀gbọ́n, láwọn àbúrò, kí Ọlọ́wọ́n ọba kó yọ́nú sábọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn, kọ́lọ́wọ́n ọba kó ṣe kú nísìmí fún wọn, kó ṣe gbogbo iṣẹ́ wọn tí wọ́n ṣe ní dáadáa, kó fi ṣàdìpè lẹ́san fún wọn lérí rẹ̀. Èyí tó kù díẹ̀ káàtó nínú àwọn iṣẹ́ wọn, Ọlọ́wọ́n ọba kó bá wa yááfì wọn, kó bá wa foríjì wọn, pàtàkì jùlọ àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tó ṣe pé àwọn ènìyàn Ọlọ́wọ́n ọba ló yàn fún iṣẹ́ yìí, ni wọ́n ṣe, ni wọ́n ṣe bó ti ṣe yẹ, ni wọ́n ṣe pẹ̀lú ìbẹ̀ Ọlọ́run, ni wọ́n ṣe, ni wọ́n fi rí ìyọ́nú Ọlọ́run. Ọlọ́run ọba ó wá ṣàwa náà ní èrè ń jẹ fún wọn, gẹ́gẹ́ bí Ọlọ́run ọba bó ṣe ṣe fún Ànábì Ibrahim tó fún ní Yakubu, fún ní Isaac, ó wá ṣe Yakubu ní náfìlà fún gbogbo àwa yìí náà. Ọlọ́run ọba ṣe wá ní náfìlà ní ẹ̀bùn, àfikún ẹ̀bùn fún ẹ̀bùn tó ti bùn àwọn bàbá nì. Kí Ọlọ́run ọba kó bá wa Kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó tún jẹ́ kí oore náà kó tún máa lé sí, kó tún máa pọ̀ sí. A ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa tí Ọlọ́wọ́n ọba ní kí wọ́n gbé so ètò Sunna TV yìí lọ́wọ́, tí wọ́n náwó, tí wọ́n nára, tí wọ́n sì ń ṣe gbogbo ètò tẹ́yìn náà máa ṣàkíyèsí wípé ìyàtọ̀ ń bá Sunna TV dépò pé gbogbo nǹkan kọ̀ọ̀kan ní ti ń lọ lérí ètò lẹ́sẹẹsẹ bó ti lè yẹ̀ wò, bó ti lè wò ó rí. Ọlọ́wọ́n ọba kó bá wa lé wọn kún níkẹ́, kó lé wọn kún lóríire. Gbogbo ìdáwọ́lé wọn, àlùbáríkà ni ó máa jẹ́, ìkẹ́ ni ó máa jẹ́. Gbogbo nǹkan tí wọ́n bá ti ń láwọn ń ṣe, ọlọ́wọ́n ọba ó máa bá wọn ṣe. Gbogbo èyí tí wọ́n bá láwọn ò fẹ́, ọlọ́wọ́n ọba náà kò sì ní máa bá wọn fẹ́. Yóò máa já sí wípé eré ọ̀nà tààrà, eré ọ̀nà kẹrí, ọ̀nà àánú náà ni wọ́n máa bẹ ní gbogbo ìgbà, àti gbogbo àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ láàyè. Ọlọ́wọ́n ọba kó fi kó wá ṣe kòńgẹ́rẹ́. Bá a ti máa ń dé pẹ̀lú ètò wa, ètò tẹ̀fùsírì Al-Qur'an náà làmọ̀ tún dé lọ́jọ́ láyàjọ́ tòní. À ń bá Suratul Baqara, à ń bà lọ náà nù ni. Adúró níjọ́ òní lérí àyà 136 ní àyájọ́ tòní. A máa wá bẹ̀rẹ̀ pẹ̀lú 103 3 ó dín nínú 40 tí Ọlọ́wọ́n bá tó ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ń gbà bẹ́ẹ̀ sọ fún gbogbo àwa tí a jẹ́ àlè Umar àti gbogbo ẹni tí ó máa kí Al-Qur'ani. Ọlọ́wọ́n bá ní a'udhu billahi minash shaytanir rajim. Fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw wa in tawallaw fa innama hum fi shiqaq fasayakfikahumullah wa huwa as-sami'ul 'alim. Lẹ́yìn tí Ọlọ́run bá fún wa lálàyé nínú àyà 135 wípé Yẹ̀wúdí wọ́n ń pé ẹ jẹ́ Yẹ̀wúdí kẹba lè mọ̀nà. Omi ní pé gbogbo ẹni ò bá ti jẹ́ Yẹ̀wúdí kò mọ̀nà láyé nu, àwọn nìkan ni wọ́n jẹ́ ní tó mọ̀nà. Àwọn Nàsárà náà ò dákẹ́, àwọn náà ní àà àwọn akíyó náà ń bẹ ń bí, ẹ wọnú ẹ̀sìn wa, ẹ̀sìn Kiriyó, ẹ̀sìn Kìrìsẹ́nì, kẹ́ẹ̀dẹ́ni tó mọ̀nà. Àwọn náà ń pariwo tiwọn náà káàkiri, wọ́n ń fò lọ́tún, wọ́n ń fò lósì, wọ́n ń sọ pé Kiriyó lẹ́jẹ̀ lẹ́ẹ̀fì sọpá láfi sọpá ń bẹ lérí ọ̀nà. Ọlọ́wọ́n bá sì fún wọn lésì wípé ṣé Yẹ̀wúdí tẹ́ ń ṣe, ṣé òun lẹ̀sìn Anábì Ibrahim bí? Nítorí ẹ̀sìn tá ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ẹ̀sìn Ibrahimiya, ẹ̀sìn tó jẹ́ tí ẹ̀sìn tí Ànábì Ibrahim gbé wá. Ǹjẹ́ Ànábì Ibrahim sì gbé wá lẹ́sìn náà ní kákọ́yìn ṣẹbọ bó ti lè wò ó rí, ká jìnnà sí gbogbo olùṣẹbọ. Ó jẹ́ bàbá rẹ̀ ni, ó jẹ́ àbúrò rẹ̀ ni, ó jẹ́ ọkọ rẹ̀ ni, ó jẹ́ ọmọ rẹ̀ ni, ó jẹ́ ohunkóhun ó lè jẹ́ fún ọ, tó bá ti gbẹ́bọ lọ́wọ́, ò ní nǹkan kan bá ṣe mọ́nu. Nta Ànábì Ibrahim gbé wa lọ. Walam yakun minal mushrikin wa ma kana minal mushrikina, kò bá nìkan máa ti ń jẹ́ bọ́rí. Tọ́ ṣé ń tẹ̀yìn wá gbé wá lẹ́sìn ní Yẹ̀wúdí àbí ní Nàsárà, ṣó mọ́ lára ẹbọ? Kò sọ́gbọ́n tẹ́ fi lè clear ẹ̀. Tó bá ti wá rí bẹ́ẹ̀, Ọlọ́wọ́n ọba wa lànà tààràǹtà lè pè lẹ́sìn kó tó dibi wípé á gbẹ̀sìn yín lọ́wọ́ yín wípé èyí ló bá tànábì Ibrahim mu. Ǹjẹ́ aláti rí i pé tíra tá a sọ fánábì, tá a sọ kalẹ̀ fánábì Ibrahim àti tó kọ́ni lẹ́kọ̀ọ́ rẹ̀ tó fi lọ. Wáyí tá a fi ránṣẹ́ sí ànábì Ismaila àti tó fi ṣẹ̀sìn tó fi lọ. Ànábì Isihaka, ànábì Yakubu, àwọn Àwọn ọmọ ọmọ ànábì Ibrahima tá à ń pè ní àwọn àsìbáàtì tí wọ́n ń jẹ́ àwọn ọmọ ànábì Yakubu, àti Tàwọ́rẹ́tà àtà fún Musa, àti Ìnjílà àtà fún Isa, àti gbogbo ohun tí ń bẹ nínú àwọn tírà tó sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá ti lè kó gbogbo wọn jọ, tẹ́ ẹ fẹ́ lẹ́yàmẹ̀yà sáàrin wọn, ìgbà wọn látò sọ wípé ẹ jẹ́ mùsùlùmí. Ẹ̀yin lẹ ti sọ pé Yehudi nìkan ni tiyín, ǹjẹ́ Isa mú wá kó kàn yín, ǹjẹ́ Ànábì mú wá kó kàn yín, omi ni wípé ǹjẹ́ Ànábì Ibrahim náà mú wá kó kàn yín nù ni. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ń já sí wípé ọ̀rọ̀ yín ò tí ì lójú. Ọlọ́wọ́n ọba wa ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, má dára ẹ láàmú, má ṣe wàhálà pípọ̀ pẹ̀lú àwọn wọ̀nyí. Fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw. Èyí tá a wí fẹ́yìn ni wípé ẹ máa ké, ẹ máa sọ sókè dáadáa kí gbogbo wọn máa gbọ́ wípé ń táwa ń gbàgbọ́ tá a ní mánì sí òun ni wípé àgbà Ọlọ́wọ́n ọba gbọ́, àgbà tí Ọlọ́wọ́n ọba sọ̀kalẹ̀ sí wa fún wa Al-Qur'ani, àwa gbà á gbọ́. Ǹjẹ́ Ọlọ́wọ́n ọba sọ̀kalẹ̀ fún Ànábì Ibrahim, àgbà á gbọ́. Ǹjẹ́ Ọlọ́wọ́n ọba sọ̀kalẹ̀ fún Ànábì Ismaila, àgbà á gbọ́. Tó sọ̀kalẹ̀ fún Isihaka, Yakubu, àwọn àsìbátù, Musa, Isa àti gbogbo ohun tó lè máa jẹ́ ànábì látòkè délẹ̀, àwa nígbàgbọ́ òdodo sí. Ọlọ́run bá wa àmẹ́lẹ́yàmẹ̀yà láàrin ẹnìkan nínú gbogbo wọn pátápátá, nínú torí pé ń tá a mọ̀ sí ìsìlámù ni. Ọlọ́run bá ní bá ń sọ fún wa, fa in amanu bí mìfìlì, tí wọ́n bá lè nígbàgbọ́ òdodo sírúfẹ́ ntẹ́yìn náà nígbàgbọ́ òdodo sí, ń já sí wípé tí gbàgbọ́ òdodo wọn tó bá lè ṣe déédéé tí mùmọ̀sálà ń bẹ láàrin ẹ̀, ń já sí wípé ó jẹ́ nǹkan kan náà. Fakọ̀dí tàdáwò ìgbà ni iná tó wá ń bẹ lérí ìlànà lérí ọ̀nà, ń já sí pé kò sí tí wọ́n fi lè di mùsùlùmí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe, kò tún kù nǹkan kan mọ́ láyé òní tá a fi ń di ẹni ọlọ́wọ̀n ọba tó yàtọ̀ sí wípé ká ṣe ìsìlámù lọ. Nítorí wípé nínú ìsìlámù láti rí gbogbo ẹ̀kọ́ àwọn ànábì tó ti ṣáájú, ìsìlámù tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yìí nìkan ni kò ṣẹlẹ́yàmẹ̀yà, kò gbọ́ gbẹ́ nìkan sọ́tọ̀, kò gbẹ́ nìkan sáàrin gbogbo wọn pátápátá láwọn ànábì tó ti ṣáájú ló mọ̀ lẹ́ni Ọlọ́run, ló sì jẹ́ sí wípé ó ń tẹ̀lé ìlànà wọn. Fàkàndì ìtàdá ó ìjọ wọn bá wá gbà wípé ntẹ̀ ń wí náà làwọn náà ń máa wí, ìjọ nìyẹn wọn tó dẹni tí ń bẹ lérí ìlànà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn bá ní wa ń ta wà láò, tí wọ́n bá wá gbẹ́rù gbọ́n rí, tí wọ́n bá wá pẹ́yìn dà wípé àwọn ò lè wí bẹ́ẹ̀, àwọn ò lè ṣe bẹ́ẹ̀ ti ṣe wí, ǹjẹ́ Ànábì má dààmú ra rẹ lára wọn. Fa innama hum fi shiqaqi. Mà dájú wípé kò sí nǹkan kan tó kù tó fẹ́ ṣèrètí rẹ̀ lára wọn, kò sì sí ìròyìn míì kan kọ́sùrù ni, kò sí ìròyìn míì kankan lára wọn tá a tún lérò ju wípé wọ́n ti yapa ya, wọ́n ti yapa, wọ́n ti yẹnu sọ̀rọ̀ rẹ̀, wọ́n ti lòdì sí ẹ, wọ́n ti mú ọ lọ́tà. Ṣìkọ́ọ̀kù, ṣíkù, ṣákọ̀, wọ́n ti pínra wọn, wọ́n ti pọ́rọ̀ yìí sí méjì. Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan, ìrẹ́ àtàwọn àlùmọ̀ rẹ ẹ ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan lọ́tọ̀, ẹ ti pín sí méjì. Àwọn ti mọ́nà tiwọn, ẹ̀yin náà sì ti mọ́nà tiyín. Fi shiqaqin, ẹ ti ń bẹ nú fanfa, ẹ ti ń bẹ nú yà nínú yà, ẹ sì ti ń bẹ nú jà táwọn ní wọ́n tí wọ́n ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan pẹ̀lú agbára wọn, pẹ̀lú owó wọn, pẹ̀lú ọlá wọn, pẹ̀lú bí wọ́n ti ṣe tó, tí wọ́n ń ṣèjọ, tí wọ́n ń ṣe, tí wọ́n ń lọ. Ìwọ náà o sì ti ń bẹ lérí ìlànà rẹ, èyí tó jẹ́ ìlànà òtítọ́ tí ò fi kankan fi wé tiwọn. Ǹjẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ ń bẹ, ẹ̀jọ́ jẹ́ nǹkan kan náà. Ọlọ́wọ́n ọba wa sọ wípé Fasayakfikahumullah. Tọ́rọ̀ bá ti wá rí báyìí, ọ̀tá ti dé, fàǹfà ti dé, àìgbọ́ra ẹni yé ti wà, àìjọsílérí ìlànà kan náà ti délẹ̀. Àwọn nísì ń pariwo wípé àwa la mọ̀nà, gbogbo ẹni yòókù ò mọ̀nà. Ọlọ́wọ́n ọba wa ṣe lálàyé wípé ẹ bá ń sọ fún wípé wọ́n mọ̀nà, nítorí ń tá a fi mọ̀nà rí, inú wọn máa wá bí wọn, wọ́n máa wá palẹ̀ mọ́ ogun, wọ́n máa wá palẹ̀ mọ́ àti gbéjà kọ̀ ọ́, wọ́n máa wá súré àti yẹ̀yẹ́ rẹ̀ àti fìyà jẹ ọ́. Gbogbo nǹkan bá wá ní lágbára wọn wà mọ̀ wá kó jáde. Ọlọ́wọ́n ọba ní fasayakfikahumullah. Gbogbo ìgbà tí wọ́n bá ti lè gbéra, tí wọ́n bá ti lè lò ó yá, àwọn fẹ́ ṣe nǹkan kan fún ọ ní ṣùtá, àwọn fẹ́ kó ìdààmú kankan bá ọ nínú tó ń ṣe, ọlọ́wọ́n ọba ní máa gbọ́ yakfikahum lọ́hù. Ọlọ́wọ́n ọba ní àtò ọ, àwọn ọlọ́wọ́n ọba àtò ọ lára wọn. Kò sí nǹkan fẹ́ gbé wá tàbí kọ́dí rẹ̀. Àwa nìkan àti tó bá wọn jà, àti tó paná wọn, àti tó kódàmú bá wọn, àti tó fi hàn wọ́n wípé o léyàn lẹ́yìn, o sì lẹ́ni tó lè fèsì wọn tí nǹkan kan ò ní í ṣe. Ló fi jẹ́ sí wípé ògidì àdéhùn ńlá lọ́lọ́wọ́n bá ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láyè yìí, ló fi wọnú àdúrà lọ́dọ̀ àwọn àáfàá wípé tó bá ti di wípé ọ̀tá gbalẹ̀ ó gbọ́nà, wọn á máa sọ fún wa wípé fasayakfikahumullah. Ọlọ́wọ́n ọba yóò tó yín lára wọn, ọlọ́wọ́n ọba yóò kó àtìlẹ́yìn rẹ̀ bá yín, yóò wá pẹ̀lú yín tẹ́ fi lè fèsì ọ̀tá tọ́ta ò ní rí nǹkan kan ṣe lára yín. Ọlọ́wọ́n ọba kó tó wa lára gbogbo àwọn ọ̀tá wa, ọ̀tá alé, ọ̀tá òde, ẹni tó bá wá ní bó lágbà. Ọlọ́wọ́n ọba sọ fún wa wípé wa huwa sami'ul alim. Ọba Olúwa, ọba láyé lọ́rùn, sẹ̀mí ń gbogbo nǹkan tí wọ́n bá sọ láàrin ara wọn, gbogbo ètekéte tí wọ́n bá jọ pa láàrin ara wọn, ọlọ́wọ́n bá ń gbọ́, ó gbọ́ fínífíní tọkàn pamọ́ sí àlẹ́ àlímú. Gbogbo ètekéte tí wọ́n bá wá pa tán láwọn òun fi ọ́ ṣe, ọlọ́wọ́n bá ti mọ̀, ó sì ti máa ń tí ó ṣe tí ó fi kọ́ dí wọn. Sẹ̀míhùn, ó gbọ́ gbogbo tiwọn, àlímù, ó mọ gbogbo tiwọn, ó sì tún á mọ èyí tí yóò lò tí ó fi dáàbò bo tiẹ̀, tí ó fi wá kọ́dí wọn kó lára tiẹ̀, tí ẹnìkan nù wọn kò ní lè kápá rẹ̀ láyéláyé. Ǹjẹ́ o, fa in amanu bimithli ma amantum bihi, kí wọ́n tó lè dẹni tó mọ̀nà, àfi kí wọ́n nígbàgbọ́ òdodo gẹ́gẹ́ bó ṣe nígbàgbọ́ òdodo àti gbogbo ohun tó kà kalẹ̀ yìí, káwọn náà gbà bẹ́ẹ̀. Tí wọ́n bá wá kọ̀ wípé àwọn ò gbà, má ṣe wàhálà mọ́, má ṣe dààmú mọ́, wọ́n sínú ẹni títún bẹ lérí ìlànà pẹ̀lú rẹ̀. Àwọn ayẹ yìí wọ́n kọ́ ń fa mọ́ra wọn ni. Walan tarda anka al-yahudu wala an-nasara hatta tattabi'a millatahum. Òun náà sì lè yí náà bákan náà ni, tó o bá tí ì dẹ́lẹ́sìn wọn, wọn lè yọ́nú sí ọ. Ǹjẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́rìí, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ máa rí, ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́sìn máa rìn nídìí èyí. Ǹjẹ́ àyà wa àkọ́kọ́ tòní, òun náà ni fa in amanu bimithli ma amantum bihi faqad ihtadaw wa in tawallaw fa innama hum fi shiqaq fasayakfikahumullahu wa huwa as-sami'ul alim. Sibghatallah wa man ahsanu minallahi sibghatan wa nahnu lahu abidun. Ọlọ́run ọba ní ìta kàkálẹ̀ fún ọ yìí, òun lẹ̀sìn Ọlọ́run, Òun ni kí ni? Síbúràtàláhì, òun lẹ̀sìn Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ọba wa lò ó pẹ̀lú gbólóhùn, pẹ̀lú kálímà síbúgà tí ń jẹ́ ká kun nǹkan lọ́dà, ká wá kùn lọ́dà tí ò lè bó láyéláyé mọ́. Ìkùn nǹkan lọ́dà tí ò ní bó, omi ní wípé ẹ̀sìn Ọlọ́run ọba tá à ń wí fún ọ yìí, ẹ̀sìn tí ò ní yí padà láyéláyé tálíkì ọmọ òun fi dé ni, tí ó máa bẹ bó ti ṣe wà, bá a ti ṣe gbé e kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tí ó máa dáàbò bo rẹ̀, gbogbo ohun tí ó máa bẹ lára rẹ̀ tí ó fi ní yí padà, tí ó pé bẹ́ẹ̀ nìkan báwọn kan bá tẹ̀ yí padà, àwọn tí ó máa ń dúró, tí ó fi máa dúró gbọ̀n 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 gbọ̀n, wọ́n máa bẹ dúró, wọ́n máa bẹ ń dúró. Òun lọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, la tazalu ta'ifatu min ummati ala al-haqqi mansura. Bó tilẹ̀ wò ó gbogbo ó dàrú, ara àwọn ìjọ kan tí wọ́n wà dúró lérí ẹ̀sìn Ọlọ́run, tí Ọlọ́run ọba ọmọ wa tì wọ́n lẹ́yìn, tí wọ́n fi máa mọ́sìn yìí dúró pọ̀nbélé tí ò ní yí padà. Òun náà lọ́wọ́ bá fi sọ pé siburata Allahi, ẹ̀sìn tí Ọlọ́run ọba tá a wí fún ọ yìí, òun náà la mọ̀ lẹ́sìn tí ń sọ ní lókọ̀ọ́rẹ́, òun la mọ̀ lẹ́sìn tí ò ní yí padà. Ọlọ́run ọba lo síbúgà gẹ́gẹ́ bí àwọn Yẹ̀wúdí ṣe ń lò ó lọ́dọ̀ wọn, léyìí tó já sí wípé béèyàn ń bá dẹlẹ̀sìn, bó ṣe wà lọ́dọ̀ Kiriyó bẹ́ẹ̀ náà ló wà lọ́dọ̀ Yẹ̀wúdí, tí wọ́n á sọ wípé wọ́n á lọ tí bọnú omi, wọ́n á láwọn ń wẹ ìdọ̀tí ara rẹ̀, wọ́n wàá terí ẹ̀ bọnú omi, wọ́n wàá yọ ọ́ jáde, òun ni wọ́n ń pè ní síbúgà. Wọ́n wàá sọ̀bágà rẹ̀ pẹ̀lú omi nì, wọ́n wàá láwọn wẹ̀ fún, àwọn fọ̀ ọ́ mọ́, kò ní dọ̀tí lára mọ́, wọ́n wàá gbé jáde. Táwọn Yẹ̀wúdí máa ń ṣe bẹ́ẹ̀ náà làwọn Nàsárà náà máa wá ń ṣe. Ọlọ́run ọba wa ní nínú Ìsìláàmù tiwa tá a gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tiwa ò nídìí wípé ká lọ tẹ nìkan bọnú omi náà, ká wá yọrí rẹ̀ jáde, ká fi wá sọ pé omi nì làfọ̀mọ́ rẹ̀ la fi wá ń gbé iṣẹ́ sìn, láwa ní à ń fọdọ̀tí nì mọ́ kó lára kó fi dẹlẹ̀ sìn. Kò sọ̀rọ̀ olómi nínú Ìsìláàmù wa, kò sọ̀rọ̀ olódò. Ẹ wá já lọ odò báyìí, tí wọ́n á di bí pé kiri yóò kọ̀ọ̀kan wọ́n wá ń dá odò wọn yàn lọ́tọ̀ọ̀tọ̀ káàkiri, nígbà tí wọ́n ní odò ti Jerusalem lọ́hùn tí Yahya lò, tí wọ́n fi tí bẹ́ẹ̀ náà ni èyí tí Isa náà lò, èyí tó já sí wípé àwọn Yẹ̀wúdí náà tí wọ́n lómi tí wọ́n náà, odò tí wọ́n náà lóhun tí wọ́n ń lò, nígbà tí ò sẹ́yìn wọn lọ́dọ̀ tiwa ní kó wá náà lọ yan odò níbi tó bá mú, tó bá wù, tó bá rí, yóò wá lọ bẹ̀, yóò àwọn ọmọ wa lọ tira wọn bọnú omi, wọ́n mọ yọra wọn jáde. Tá bá ti bọnú omi lákọ̀ọ́kọ́, wọ́n á tu tì, wọ́n á yọ, wọ́n á tu tì sí, wọ́n á tún yọ, wọ́n á tu tì sí, wọ́n á yọ, wọ́n wà ní tọ́ ò ti dẹni mímọ́ láti sin lọ. Omi odò nì làwọn fi ń fọra wọn mọ́. Ọlọ́wọ́n ọba wa ní yẹyẹ wo wá lè èyí tá à ń pè ní ìfọ̀nìmọ́ ìwọ́nú ẹ̀sìn gidi, òun ni pé ká ẹ sọ pé kí ni? Amanna billahi wa ma unzila ilayna wa ma unzila ila Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbat wa ma utiya Musa wa Isa wa ma utiya an-nabiyyuna min rabbihim la nufarriqu bayna ahadin minhum wa nahnu lahu muslimun. Ǹjẹ́ wínú tẹ́ fi wọnú ẹ̀sìn, tẹ́ bá ti wí sibghata Allah, àmọ́ ti fọyín mọ́. Àlìsílámù yẹ júbú wọn qablahu, gbogbo ń tẹ́ ṣe lẹ́ṣẹ̀ lẹ́yìn rẹ̀ kẹ́ tó wọnú, kẹ́ tó wí gbólóhùn ni, gbogbo ẹ̀ pátá àfọmọ́kọ lára yín, àwọn yìí máa wí gbólóhùn ni. Kì í ṣe pé ká lọ kó sínú odò kan àbí ká lọ rárá o, ìwọ̀n sí lọ́dọ̀ tiwa. Síbúgà tí Ọlọ́run òun ni ká wí gbólóhùn, ká sì di ẹ̀sìn Ọlọ́run ọba náà mú. Lẹ́yìn rẹ̀ lọ́lọ́run fi á sọ wípé wa man ahsanu minallahi sibgha. Ẹ bá ń wí, ta ló lú ẹ̀? Ta ló mọ̀ yẹn fọ̀ mọ́? Ta ló mọ̀ yẹn wọ̀ láwọ̀ tó yáàyì, tó já sí wípé kọ́lọ̀dì tá a bá fún kò ní í bókò lára rẹ̀ mọ́ láyéláyé?
Èyí tá a bá fi kún kò sí ní tí ó bo. Ẹ̀yin náà máa bẹ́ẹ̀ bá fọ̀dà tí ò ṣe tó fi kúlé láàrin ijọ́ mélòó kan, òun náà ní ó regret, yóò tún náwó mi ni. Àná ìná tó owó tán owó ní ó máa ná. Bẹ́ẹ̀ náà sì ni ẹ rí i pé kí yóò Yẹhudi, Júù, gbogbo ní gbogbo wa, àná ìná tán owó ni wọ́n máa ná. Wọ́n á máa rí wípé àwọn ò tí ì bọ́ sí ọ̀nà. Ǹjẹ́ ẹ̀sìn Ọlọ́run sibghatallah, òun náà ni mímọ́ tí Ọlọ́run bá mọ̀ ọ́ kalẹ̀ pẹ̀lú kọ́lọ́ọ̀dì tó péye tí ó sì ní bó láéláé, òun náà ni òun lẹ̀sìn. Ẹ̀sìn tó já sí wípé gbogbo tí ó ti ń bẹ ń bẹ, al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina, àti ṣe lẹ́sìn tó pé tó péye ṣámúṣámú tí ò sí kankan tí ó dín mẹ́. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run bá ṣẹ̀sìn rẹ̀. Àátúmọ̀ padà wá ní sáìdì kejì tí a fi mọ fúnra wa ní àlàyé síwájú sí nínú àyà tí a bá lọ, àyà 128, òun náà la mẹ́nubà. Kí Ọlọ́run ọba kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa o, kó fi gbígbàdúrà kó fi ṣe wá lọ́ṣọ̀ọ́.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ fún Ọlọ́run, amọ̀rẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba tó yọ̀ǹda àsìkò yìí fún wa wípé ká fi máa tú ọ̀rọ̀ rẹ̀, ká fi máa mú tafsiri Al-Qur'ani wá fún wa. Ibi tá a dúró ká tó sinmi ní wípé Ọlọ́run ọba ń sọ wípé sibghatallah, èyí náà lẹ̀sìn Ọlọ́run ọba tó ṣe é wò, tó péye, táwọ̀ rẹ̀ kì í yí padà láyéláyé, tó já sí wípé píńtà pẹ́ǹtìrì tó mọ nǹkan kù kò lè kún tiẹ̀ gẹ́gẹ́ bá a ṣe kun ẹ̀sìn Ọlọ́run ọba yìí. Gbogbo ẹni tó mọ nǹkan rọ, tí ó wàá rọ, tí ó wàá yáàyè, tí ó wàá ṣe é wò, kò sẹ́ni tó lè rọ kó gbé e kalẹ̀, kó wá pẹ́ǹtìrì ẹ̀, kó wá jọ irú tọ́lọ́wọ́n ọba tọ́lọ́wọ́n ọba gbé kalẹ̀ yìí. Kò sẹ́sìn tẹ́ lè gbé kalẹ̀, tẹ́wàá tó, tẹ́wàá tó, tẹ́wàá tó, tẹ́wàá ní ohun mọ̀rẹ́ tó yáàyè, tó ṣe é wò, tẹ́ tún wá kọ́lọ̀ tó dáa tẹ́ gbé sí tó lè dàbí tọ́lọ́. Ọlọ́wọ́n bá ní wa man ahsanu minallahi sibgha, ẹ bá gbọ́dọ̀ ẹ̀ jáde tó lè mọ nǹkan tí ó mọ̀ kalẹ̀ tán, tí ó wà fún ní kọ́lọ́dì tó péye, tí ó wàá ṣe é wò lójú ayé gẹ́gẹ́ bí Ọlọ́wọ́n ọba ṣe lè gbé kalẹ̀. Ọlọ́wọ́n ọba ní kò sólú ẹ̀, kò tiẹ̀ sí níbì kan. Akọ agbé awi ní agbé kalẹ̀ ní, kò sì sẹ́ni tó lágbára àti gbérú ẹ̀ kalẹ̀. Wa nahnu lahu abidun. Ọlọ́wọ́n ọba yìí tó mẹ̀sìn gbé kalẹ̀, tó mẹ̀tò nǹkan gbé kalẹ̀, tó ṣe pé ní tó bá gbé kalẹ̀ yìí láyé padà láyéláyé, òun náà làwọn ń jọ́sìn fún. Àwọn ò jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba wa ń sọ nínú àyà 129, lọ́wọ́n ọba ń sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba ní qul, bá ń bi wọ́n léèrè àwọn Yehudi àtàwọn Nasara wọ̀nyí tí wọ́n tún kù, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń kù, tí wọ́n tún ń ṣe fanfà, tí wọ́n sáà fẹ́ dákẹ́ iná ni, tí wọ́n ń fẹ́ máa rí nǹkan kan wí pẹ̀lú gbogbo àlàyé tí a ti fi kalẹ̀ fún wọn, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tá a ti sọ kalẹ̀, tá a ti fi ṣàlàyé nǹkan kọ̀ọ̀kan fún wọn, tòun ti bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ kù lẹ́nu wọn tí wọ́n tún ń wí. Wọ́n sà tún sọ sọ́tún, wọ́n ń sún sósì, wọ́n ń wá nǹkan kan sọ. Ọlọ́wọ́n ọba ní ẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bá ń bi wọ́n léèrè, atuhajjunana fillah. Àtà ṣé ń pa ọlọ́wọ́n ọba rẹ fẹ́ bá wa ṣe fáńfàní? Ṣé lórí ọlá kàrámọ́ àpọ́nlé ipò iyì tọ́lọ́wọ́n bá ṣe fáwọn àlẹ́ fẹ́ ṣe fáńfàní? Ẹ fẹ́ wá sọ wípé bó lọ́wọ́n bá ṣe ṣe bẹ́ẹ̀ ni, Ẹ fẹ́ máa wá béèrè wípé Ọlọ́wọ́n ọba ó ṣe ṣe tàwọn kan báyìí, ó ṣe ṣe tàwọn báyìí, ó wá ń bá wa ṣe fanfa lórí ìjọsìn Ọlọ́wọ́n ọba ní. Bẹ́ẹ̀ kẹ̀, kò sí fanfa kan láàrin ọ̀rọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, kò sì sí ń tà lè mọ́ gbé sọ́tún gbé sósì nípa ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba yìí o, nítorí pé kí ni wa huwa rabbuna wa rabbukum. Ẹ mọ̀ lọ́lọ́wọ́n ọba mi yàtọ̀ sọ́lọ́wọ́n ọba tiwa yìí náà. Ọlọ́wọ́n ọba tàwa tó ṣẹ̀dá wa, tó ṣèkẹ́ wa, tó ń mójú tọ́rọ̀ wa, òun kan náà ló ṣẹ̀dá yín, tó ṣèkẹ́ yín, nísì ń mójú tọ́rọ̀ tìyín náà. Ń já sí wípé eré ń tẹnu wá papọ̀ sí náà lọ́lọ́wọ́n ọba. Ǹjẹ́ ẹ lè wá gbà fọlọ́wọ́n ọba náà bó ṣe ní ẹ gbà fún un bí? Tẹ́ ẹ bá lè gbìyànjú kẹ́ ẹ dá ọlọ́wọ́n ọba náà mọ̀, kẹ́ ẹ wá wo ẹ̀kọ́ wo ló kọ́ yín, ìmọ̀ wo ló kọ́ yín, kẹ́ ẹ sì máa wá mú lò bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí bá ti dàbí. Ǹjẹ́ ẹ túbọ̀ yìí sí? Walana amaluna walakum amalukum. Àjọpanupọ̀ lérí ọlọ́wọ́n ọba kan náà, àmọ́ àjọpanupọ̀ lórí iṣẹ́ kan náà. Èyí tẹ́ ń gbé lọ́wọ́ níṣẹ́ ọ̀tọ̀, èyí táwa mú fi ṣiṣẹ́ ọ̀tọ̀. Lánàá amaluna, èyí táwa bá ṣe níṣẹ́ òun ni tiwa, èyí tẹ̀yin náà bá sì ṣe níṣẹ́ òun ni tiyín. Fanfa òsì, màdàrú òsì, ká bá wọn wọ, ká bá wọn fà á, ká bá wọn ṣe, kò lè bí nǹkan kan fún yín, nítorí wípé má Yorùbá dáná lọ kọ́ làdẹ́yà, ẹnìkan ò lè yọ̀rọ̀ padà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó ti ṣáájú nínú yín àti nínú wa, tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tusaluna amma kanu ya'malun. Àwọn náà ta sì jọ ń bẹ nísìn, tàjọ́ lásìkò lọ yìí, lana amaluna wa lakum amalukum, fanfa òsì, màdàrú òsì, èyí tẹ́ ẹ bá ṣe níṣẹ́ ní tiyín, èyí táwa náà bá sì ṣe níṣẹ́ ní tiwa. Àmọ́ yàtọ̀ tí ń bẹ lára àwa ni wípé nahnu lahu mukhlisun. Ìjọsìn táwa ń ṣe, à ń ṣe pẹ̀lú àfọ̀mọ́ fún Ọlọ́wọ́n ọba ní àpá kankan pọ̀ pẹ̀lú Ọlọ́wọ́n ọba lórí ìjọsìn wa, àpá irọ́ nínú ìjọsìn wa, àṣe agabàǹgebè nínú ìjọsìn wa, adúró sàn pẹ̀lú Ọlọ́wọ́n ọba lórí rẹ̀ ni. Èyí tó wí fún wa là ń ṣe, ìlànà tó tọ̀ fún tó là fún wa náà là ń tọ̀. Ẹ̀yin nísìn ẹ ti yapa ìlànà Ọlọ́run, ẹ ti kọ̀yìn sí òfin Ọlọ́run, ẹ ti fìfẹ́ inú sínú ìjọsìn Ọlọ́run ọba. Ọ̀rọ̀ wa ò jọra wa náà ló fi já sí wípé iṣẹ́ wa ó yàtọ̀ sí iṣẹ́ tiyín. Àwa nísìn mukhlisuna làwa nínú ìjọsìn wa, Ọlọ́run ọba nìkan náà làwa ń jọ́sìn fún pẹ̀lú òtítọ́, pẹ̀lú ìgbà fún. Àmẹ́yìn tí mukhtiuna fi ibadatikum, ẹ̀yin ẹ̀jọ́sìn fọlọ́run ọba aṣọ, inú àṣìṣe lẹ́wà nínú ìgbà fọlọ́run ọba yín, inú àṣìṣe lẹ́wà nínú ìjọsìn fọlọ́run ọba yín, inú àṣìṣe lẹ́wà nínú iṣẹ́ yín tẹ̀ ń gbé ṣe. Ǹjẹ́ àwa àti yín kò sí ń ta fi jọra wa láàrin ni? Ǹjẹ́ bẹ́ẹ̀ bá dá fanfa lẹ̀, fanfa lẹ̀, tẹ́ bá dàrò yé lẹ̀, ẹ máa gbọ́ o. Kò lẹ́ atuhajjunana fillahi. Ǹjẹ́ ẹ̀rí nǹkan mi tẹ́ tù sọ lérí Ọlọ́run ọba lẹ́mọ̀ wá bá wa ṣe fanfa sí ni, léyìí tó sì já sí wípé huwa rabbuna, òun lọ́ba tiwa, wa rabbukum, òun náà sì lọ́ba tìyín náà. Ìyàtọ̀ tí ń bẹ láàrin wa ò ju wípé lànà àmàlùnà, èyí táwa ń ṣe níṣẹ́ òun níṣẹ́ tiwa, wàlákùn àmàlùkùn, èyí tẹ̀yin náà ń ṣe níṣẹ́ náà níṣẹ́ tiyín. Ìyàtọ̀ títún ń bẹ láàrin wa láàrin pé iṣẹ́ kówá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, èwo wá ní iṣẹ́ tó bá a mú, èwo wá ní iṣẹ́ tí Ọlọ́run bá yọ́nú sí, òun náà ní iṣẹ́ tiwa lọ́la wípé nahnu lahu mukhlisun, àwa àpá kankan pọ̀ pẹ̀lú rẹ̀, àfi màdàrú sínú ìjọsìn wa, ìjọsìn tààrà bó ti ṣe ní àṣẹ bẹ́ẹ̀ là ń ṣe. Ǹjẹ́ wa iṣẹ́ tiwa Ló bá tiẹ̀, ló bá ntọ́lọ́wọ́n bá ń fẹ́ mu. Ẹ̀yin wá ń kọ́ iṣẹ́ tí tẹ̀ ń ṣe, ẹ mọ̀ dájú wípé kò bá ti Ọlọ́wọ́n bá mú, nítorí wípé ẹ ti kó lè rí ìlànà Ọlọ́run. Am taquluna inna Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbata kanu hudan aw nasara qul a antum a'lamu amillah wa man azlamu mimman katama shahadatan indahu min Allah wa ma Allahu bighafilin amma ta'malun. Ọlọ́run bá ní am taqulun, ẹ tún bá ń bí wọ́n nítorí pé fanfa wọn náà tí ò tí ì dúró yìí. Ọlọ́run bá tún wá ní ẹ bá ń wò ó, kí ni wọ́n ń wí gan-an? Abẹ́ tún kù tẹ́ ń sọ̀rọ̀ yìí ni inna Ibrahima, àbí n tó mú yín sọ ń tẹ́ sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan tẹ́ fi ní pé kúnú hudan aw nasara tahtadu. Ṣé wá ń gbé inna Ibrahima, wípé ànábì Ibrahim wa Ismaila àtọmọ rẹ̀ Ismail, ọmọ rẹ̀ Ismail, wa Ishaq àtọmọ rẹ̀ Ishaq àti Yakubu, wal asbat àtàwọn ọmọ Yakubu méjèèjìlá, kánú hudan, Yehudi ni gbogbo wọn ni. Ṣé ànábì Ibrahim Yehudi ni? Ṣé Ismaila ṣe Yehudi ni? Ṣé Ishaq Yehudi ni? Ṣé Yakubu Yehudi ni? Ṣé àwọn asbat Yehudi ni? Àbí bẹ́ẹ̀ kẹ́, Nasara náà ni Ibrahim, Nasara náà ni Ismail. Nítorí tó fi mú Yehudi tó fi ní kò sí ẹ̀sìn tọ́lọ́wọ́n bá fẹ́ gbà fi Yehudi, ń jẹ́ sí wípé ń ka Ànábì Ibrahim àti gbogbo àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀, ó ń kà wọ́n sí Yehudi ni. Àbí àwọn Nasara náà tó já sí wípé wọ́n wá ń ka gbogbo àwọn, wọ́n wá ń sọ pé Nasara lẹ́sìn, Nasara lẹ́sìn, ṣé wọ́n lè kọ̀nfàmù fún wa wípé Ànábì Ibrahim Nasara ni? Ṣé Ànábì Ishaq Nasara ni? Ṣé Ismail Nasara Nasarani ni? Ṣé Yakubu Kìrìyó ni? Àwọn àsìbátò náà Kìrìyó ni wọ́n? Ṣé wọ́n lè kọ̀nfàmù wọn ní kankan tàbí lè kọ̀nfàmù? Nítorí pé sàfàmù nkárí tòbíkì ni ọmọ wa tún fi ń bú wọn ni. Ọlọ́wọ́n bá ń takò wọ́n lérí rẹ̀ ni wípé ẹ gbọ́ dáadáa bí ò bá tí ì yé yín. Ànábì Ibrahim kìí ṣe Yehudi, kìí sì ṣe Nasara. Ismaila yìí ṣe bẹ́ẹ̀, Ìsàkà, gbogbo àwọn ọmọ wọn lẹ́yìn wọn yìí ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sì gbé wa nìkan ló ṣe déédéé ẹ̀sìn wọn. Èyí tẹ̀yìn ṣe lọ yìí kò ṣe déédéé kan nínú ẹ̀sìn Ànábì Ibrahim àti gbogbo àwọn ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀. Lọ́lọ́wọ́n bá fi sọ fún ọ wípé qul a antum a'lamu amillah. Tá nígbà tí a bá ń gbéra yín ní ṣe sọ pé Yehudi náà lẹ̀sìn àbí Nasara lẹ̀sìn, tí ẹ lè fún wa lálàyé nígbà gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí, ṣé Yehudi ni wọ́n àbí Nasara? Wọn à lè fèsì. Ọlọ́wọ́n wa fúnra rẹ̀ wá fèsì, bá ń sọ fún wa wípé a antum a'lamu amillah. Ọ̀rọ̀ mímọ́ lèyí, ọ̀rọ̀ wípé ẹ̀kọ́ yín débẹ̀, mímọ́ yín débi ìnígbàgbọ́ òdodo tí ń bẹ fáwọn yẹ̀wò, fáwọn Ibrahim àti Ismaila. Ṣé yìí mọ̀ ọ́n bó ṣe jẹ́? Ṣé ẹ nímọ̀ fínífíní nípa rẹ̀? Amìlá àbọ́lọ́wọ́n ọba náà nìkan ló mọ bọ́rọ̀ wọn ti ṣe rí, ló mọrúfẹ́ ìjọsìn wo ni wọ́n ṣe, inú ipò wo láàkà wọ́n sí. Ṣé yìí mọ̀ ọ́n bí? Àbọ́lọ́wọ́n ọba ló mọ̀. Ọlọ́wọ́n bá ń sọ wípé báwọn wí fún wọn, antum alamu amillah wa man azlamu mimman katama shahadatan indahu min Allah wa ma Allahu bighafilin amma ta'malun. Tá bó bá jẹ́ pé yìí lẹ́ mọ̀, ẹ jẹ́ gbọ́. Bẹ́ẹ̀ nìkan máa ń bẹ̀ nú yín tó wá mọ̀ ọ́, tó tún gbé pamọ́, tó ní àmúmọ̀ yìí àwọn lè sọ. Ọlọ́run bá ní gbogbo ẹni bá lóun ń takò tí ò lè sọ, tí ó sì mọ òun gan lórí alábòsí. Kò sí alábòsí kan tó tórúfẹ́ ni tó já sí wípé Katama shahadatan indahu minallah. Ó wá gbé ẹ̀rí kan sọ́dọ̀ rẹ̀ léyìí tó já sí wípé ẹ̀rí tó wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba, ó wá gbé pamọ́, kò wá sọ ọ́ jáde lérí wípé èyí òun lòun fẹ́ fi tọ́jú, lòun fẹ́ fi dìfẹ́ǹdì ra tòun láyé kan àbí níbì kan. Gbogbo ohun tó o bá mọ̀ nípa wípé ó ṣe Yẹ̀wúdí, kò ṣe Nàsárà, gbogbo àwọn ànábì tá a kà kalẹ̀ wá lọ wọ̀nyí, èyí tí wọ́n bá jẹ́ ń bẹ̀, sọ ó gbé ń tó o mọ̀ jáde nípa wọn. Tó o bá wá lọ́ọ́ ṣe ìrẹ́gẹ́gẹ́ lórí alábòsí, kò sálábòsí kan tó tún tó ọ, kò sálábòsí kan tó bọ́ ọ, nítorí gbogbo ohun tó bá jẹ mọ́ Ọlọ́wọ́n Ọba, à ń ṣòótọ́ ń bẹ̀ ni, à ń sọ bó ṣe ṣe jẹ́ ni, àì gbé nǹkan kan pamọ́, àì fi nǹkan kan fi ṣe àṣírí. Òun ni kí a fi gbọ́ àlàyé dáadáa. Ẹ̀sìn wa, ẹ̀sìn Ìsìlámù tiwa, kìí ṣẹ̀sìn mọ́gbọ́mọ́gbọ́, kìí ṣẹ̀sìn pé àṣírí kan ń bẹ ń bẹ, záyìrí kan ní, báàtì ní kan ní, màdàrú ni wọ́n ń pè yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní taraktukum ala al-mahajjati al-bayda layluha kanahariha la yazighu anha illa halik. Ànábì ní mo fi ilẹ̀ sórí agbárin, sórí ìlànà kan tó já sí wípé bayda, tó funfun tónítóní, tí ò sí ìdọ̀tí kan mẹ́, tí ò sí màdàrú kan mẹ́, tí ò sí ìrújú kan mẹ́, layluha kanahariha, ẹni tó bá rí lọ́sàn-án mẹ́ nígbà tó rùn ń dá tí gbogbo nǹkan fojú hàn, kanahariha, layluha kanahariha, ẹni tó bá rí lọ́sàn-án náà lórí lóru, ẹni tó bá rí lóru náà lórí lọ́sàn-án. Má jẹ́ agbọ́ kan ò sí mbẹ̀. Gbogbo ohun tó bá ti máa jẹ mọ́ Ọlọ́run, má jẹ́ agbọ́ ò sí mbẹ̀. Mo gbé ìpamọ́ kẹ́nìkan má gbọ́ ò sí mbẹ̀. Mo ń tọ́jú eléyìí kẹ́nìkan má bàa fi ṣe alẹ́ ẹ̀rí lẹ́yìn mi kan ò sí mbẹ̀. Gbogbo ohun tó jẹ mọ́ Ọlọ́run, ó ń láti clear, aláti mọ́ kí gbogbo ayé náà ó sì rí. Nítorí pé kí ni? Wa ma Allahu bi ghafilin amma ta'malun. Èyí wá ti rí tẹ wá mọ̀ wá sọ, tẹ mọ̀ wá sọ wípé mo àmọ́ tójú èyí náà ni mi ò tí ì fẹ́ gbé jáde, torí pé ẹ wá rò wípé kankan bẹ tẹ́ ń ṣe tọ́lọ́wọ́n ọba ò mọ̀ ní. Nǹkan kan bẹ tẹ́ ń ṣe tọ́lọ́wọ́n ọba ò rí díẹ̀ ní. Ẹgbẹ́ o, ma Allahu bi ghafilin amma ta'malun. Kò sí nǹkan kan tẹ́ ń ṣe tí Ọlọ́wọ́n ọba ò mọ̀, kò sí nǹkan kan tẹ́ ń ṣe tó pàmò sọ Ọlọ́run táwa sọ wípé èyí tẹ́ ń wí ó ti di àṣírí tí Ọlọ́wọ́n ọba ò mọ̀. Kò sí nǹkan kan tí ń bẹ lórí ọwọ́ yín tí ó ti dé tí ó clear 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 parí lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba. Ẹ̀sẹ̀ Ọlọ́wọ́n ọba ní am taquluna inna Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbata kanu hudan aw nasara qul a antum a'lamu amillah wa man adlamu mimman katama shahadatan indahu min Allah wa ma Allahu bighafilin amma ta'malun. Ọlọ́run Ọba, níbi tí a ti wá parí rẹ̀ sí lónìí náà ní àyà 141. Ọlọ́run Ọba ń sọ fún wa wípé tilka ummatun qad khalat laha ma kasabat wa lakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun. Tilka ummatun, Anabi Ibrahim, Anabi Ismail, Ishaqa, Yaqub, asibatu Hud, asibatu gbogbo wọn pátá, wa nabiyyuna min rabbihim, gbogbo àwọn wọ̀nyí o, tilka ummatun qad khalat, ìjọ kan làwọn wọ̀nyí tí wọ́n ti lọ. Àwọn ìjọ ẹni Ọlọ́wọ́n ọba kan ni wọ́n tí wọ́n ti sin lọ́hún, tí wọ́n ti jọ́sìn fún Ọlọ́hun, tí wọ́n ti ṣiṣẹ́ mèremère lórí ilẹ̀, tí wọ́n sì ti lọ, wọ́n ti kú, wọ́n ti lọ́ ti wọn. Laha ma kasabat wa lakum ma kasabtum. Gbogbo ohun tí wọ́n gbélé ayé tí wọ́n ṣe níṣẹ́, Ní dáadáa, èyí ò ní tiwọn, tá a sì san wọn lẹ́san rẹ̀, tá a sì dá mọ̀ lọ́tọ̀. Walakum ma kasabtum, èyí tẹ́yìn náà bá sì gbé ṣe níṣẹ́ náà nìtí. La taziru waziratun wizra ukhra, ẹlẹ́ṣẹ̀ kan kò ní jìyà ẹlẹ́ṣẹ̀ míì rárá o. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní gbẹ́rù ẹlẹ́ṣẹ̀ míì rù, kó wá ní òrò tiẹ̀, kó wá ní ó bá tiẹ̀ níbodè, kó wá náà ní ó sì gbé tiẹ̀ bó ṣe ṣe iṣẹ́ rẹ̀. Iṣẹ́ ẹnìkan kò ní ìdàrú mọ́ ẹni wọ́n tẹ nìkan. Tilka ummatun qad khalat. Àwọn tá a wí, ìjọ kan náà làwọn náà tí wọ́n ti ṣiṣẹ́ lọ́wọ́ bá wà lọ sáá. Walakum ma kasabtum, ẹ̀yin náà rí, ẹ̀yin náà sì ti ṣe èyí tẹ́yin náà ń ṣe wá lọ. Wala tusaluna amma kanu ya'malun. Níjọ́ abá déwájú Ọlọ́run, tó bá dẹjọ́ àjíǹde, ẹ mọ̀ dájú léyìí tí ò ní àní-àní ńlọ, ẹnìkan ò ní bí yín léèrè nípa iṣẹ́ wọn tí wọ́n ṣe. Ẹnìkan ò ní wá bọ́ ọkọ àṣọ pé lágbájá bó ló ṣe ṣe àkóso tó kàn. Èyí táwọn ṣe láàsán wọn lẹ́sàn-án rẹ̀, èyí tí wọn náà sì ṣe láti san wọn náà lẹ́sàn-án rẹ̀. Ǹjẹ́ ìdí ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo ìwọ tó dé tó wá ń pariwo lé àwọn bàbá àná, bàbá àná, wọn à ṣe báyìí, wọn à ṣe gbá, wọn à ṣàwo, wọn á gbọ́ dáadáa. Tílíkà ummatun, ìjọ kan làwọn ń tì wọn tí wọ́n sì ti lọ, wọn sí mọ́ tí wọ́n fẹ́ bọ̀ ṣe fanfa kan, wọn sí mọ́ tí wọ́n fẹ́ gbọ́ ohun tí wọ́n ń sọ, wọn sí mọ́ tí wọ́n fẹ́ ṣàtúnṣe kan nínú tó fẹ́ wí. Làhámà kasabat, bí wọ́n ṣe ibi mọ̀ wọ́n ṣe mọ̀ ni wọ́n fi ṣe tí wọ́n. Wọ́n sì lásìkò wọn pẹ̀lú àlùbáríkà, wọ́n sì lásìkò wọn pẹ̀lú oore, pẹ̀lú àánú. Àsìkò tiwọn ló dáa lẹ́yìn fi wá dé lónìí lẹ́rìí nǹkan wí. Táwọn ò bá gbin ẹ̀sìn náà kalẹ̀, kí wọ́n gbé gbogbo ètò tó yẹ kalẹ̀, ẹ mọ̀ ní dé lónìí kẹ́ ẹ bá nǹkan lẹ̀, kẹ́ ẹ tún máa rí nǹkan fi yan gan, ká máa wá sọ wípé ó kù díẹ̀ káàtó níbí, ó kù nǹkan kan ní àyè, ó kù èyí tí wọ́n wí níbí. Ṣèbí wọ́n wí ló fi wá di wípé ẹ̀yin rọ́nà tẹ́ fi sọ pé ẹ fẹ́ complete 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 ẹ̀. Ẹ wọ àsìkò yín sásìkò wọn, ẹ wò pọ́njú táwọn ń ṣe kí wọ́n tó lè rí tí a kan. Èyí tẹ́ yìí ní kọ̀mpútà, tẹ́ ní íńtánẹ́ẹ̀tì, tó yẹ sí pé tẹ́ bá ti gúgúrù rẹ̀, ẹ rí tẹ̀ ń wá. Àwọn ò mọ̀ rí gúgúrù nígbà náà, wọ́n rí nǹkan kan tí wọ́n fi lè wá mọ́. Tóun ti bẹ́ẹ̀ náà, wọ́n wá gbìyànjú, wọ́n wá gbin èso, wọ́n wá gbin, wọ́n wá lọ́gi tó dáa kalẹ̀, tẹ́sù òre wá ń jáde ńbẹ̀. Àwa wá dé lónìí, afẹ́ abẹnú ẹ̀tẹ́ lọ àwọn bàbá nì, afẹ́ abẹnú ẹ̀tẹ́ lọ àwọn aṣáájú nì tí wọ́n ṣiṣẹ́ mèremère, tí wọ́n gbéṣẹ́ ńláńlá ṣe, ẹnu tiwa kọ́. Bẹ́ẹ̀ ni ẹ sọ fún gbogbo ẹni tí ó kù tí ń sọ̀rọ̀ sáwọn bàbá àná, ẹnìkan ó jẹ́ Tìjàníyà, ẹnìkan ó jẹ́ Kàdìríyà, ó jẹ́ Súfì kan, nǹkan kan báyìí kan kìíní, ẹ lọ wí fún pé kó lọ́ọ́ dákẹ́. Ẹ bá ń sọ fún wípé gbogbo ohun tí ń wí nì, tílíkà ummatun qad khalat laha ma kasabat walakum ma kasabtum wala tus'aluna amma kanu ya'malun. Kò bá sí tó kàn yín lórí gbogbo nǹkan wọn tí wọ́n ṣe níṣẹ́. Ọlọ́wọ́n bá wọn ti tẹ́wọ́ gbà, kọ́lọ́wọ́n bá kọ́ tẹ́wọ́ gbà tiwa náà, kọ́lọ́wọ́n bá wọn lòun rán wa níṣẹ́, kó má da gbogbo iṣẹ́ tá a ṣe, kó má da kán bẹ́ẹ̀ lù wá, kó wá fi wá lọ́kàn balẹ̀ nínú ẹ̀sìn wa, kó fi wá lọ́kàn balẹ̀ nínú ìlú wa, kó fi wá lọ́kàn balẹ̀ lórí ìmọ̀nà wa, kó wá ṣe wá lẹ́rú tó yọ́nú sí ní tí ó sì yọ́nú sí lọ́jọ́ àgbéǹde alìkìyàmà. Ọba adẹ́dà kó má gbàgbé ẹnìkan wa, kó wá ṣàlékún rere, kó ṣàlékún fẹ́ fún kó wà wa, ọlá àti tóbi Ọlọ́run, kó là kún kọlọ́n, kó ṣàlékún mímọ́ wa, kó wá ṣàlékún ìfọ̀kànbalẹ̀ wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله ولله الحمد. الله.